Ọ̀gá o. Sẹ̀mírà, ẹ̀yin lọ́jú bàbá ní Sẹ̀mírà, ẹ̀yin lọ́jú òbí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ rú mi. Ṣùgbọ́n ọ̀nà rẹ̀ o, odò ọba kún ìṣọ̀fà ò ṣe kọ. Tọmọ bá fẹ́ lójú rere Ọlọ́run kò gbọ́dọ̀ ta pa sóbì o. Àwọn àgbà ló mọ bí igi arọ sí tọmọ bá ń gègé nínú igbó. Ohun tó mójú àgbà tó jìn o. Tó bá ṣọmọ kékeré, tó bá ṣọmọ kékeré, ó lè kojú kó fọ́. Àwọn náà mọ̀jú wa lọ, ìgbà pẹ̀lẹ́ kì í yá ọ, àwo pẹ̀lẹ́ kì í fọ́. A gbọ́dọ̀ ta pásọ́bì o. Ẹ̀yin èèyàn mi, ohun tó ń bá ṣe ó dàbí ò dáa. Káyà fara mọ́ ni kọ́lọ́run tọ́ wa sọ́nà ni. Ṣẹ̀ǹbé ṣẹ̀ǹbé Sẹ̀mírà. Ẹ̀yin lọ́jú bàbá ní Sẹ̀mírà. Ẹ̀yin lọ́jú òbí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ rú mi. Ṣe bẹ́ẹ̀ rú mi. Ṣe bẹ́ẹ̀ rú mi. Ọba kún ìṣọ̀fà ò ṣe kọ. Tọmọ wa fẹ́ rójú rere Ọlọ́run kò gbọ́dọ̀ ta pa sóbì o. Má gbà bẹ́ẹ̀ yẹn, má tọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ni má má sọ ló máa ní. Tọmọ bá fẹ́ jẹ́ nǹkan pàtàkì láyé tóun Ọlọ́run yọ́nú sí. Ó ń bẹ lọ́wọ́ òbí o, àwọn onírè ìbínú wọn ni. Ṣẹ́ǹrẹ́ Sẹ̀mírà, ẹ̀yin lọ́jú bàbá ní Sẹ̀mírà, ẹ̀yin lọ́jú òbí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ rú mi. Ṣùgbọ́n ọ̀nà rẹ̀ o, odò ọba kún ìṣọ̀fà ò ṣe kọ. Tọmọ wa fẹ́ rójú rere Ọlọ́run kò gbọ́dọ̀ ta pa sóbì o. Àwọn náà kú yẹ, wọ́n rí jù wá lọ. Àmọ́ èèyàn ṣá ní gbogbo wa. Má fẹ́ tèrè, má fẹ́ tọ̀hún. Èèyàn ṣá ní gbogbo wa. Àmọ́ ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká má ṣe ta pa sóbì ẹni.
Alhaji, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ kàn dán mi wò lẹ́ẹ̀kan. Mo dey promise kí mi ní disappoint yín, sir.
Àtàndá.
Alhaji.
Ọ́fíìsì tó ń gbèrò pé kí n promote ẹ sí, ẹ̀mí ò lè gbé o nílé ìṣiṣẹ́ bẹ́ẹ̀.
Alhaji, má ṣe, má ṣe, Alhaji. Ṣé bí kò ju ká ti já ọjà fáwọn customers, ká mi ọjà tá a já fún ká dẹ̀ gbó wọlé. Má ṣe, Alhaji.
Ó kọjá bẹ́ẹ̀. Àwọn tí qualification wọn ju ti ẹ lọ gan, tí wọ́n kàwé, tí wọ́n mọ̀wé, tán gbóyìnbó, tán tún gbóyìnbó ju àwọn òyìnbó gan lọ, wọ́n ṣe tì. Ṣé èwo ni wàá wá fẹ́ tẹ́rì sí? Orí àpá.
Alhaji, orí Àtàndá ò lè pa tó bá ti fi òótọ́ ọ̀run ṣe, tó dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Ẹ̀yin náà kúkú mọ̀ pé olè wọ̀nbíà ní gbogbo àwọn alákọ̀wé tá à ń sọ yìí. Jìbìtì tí wọ́n fi báírò wọn dá, ọwọ́ Ọlọ́run gan ò lè ká.
Semiat, ìyẹn ni pé gbogbo ohun tí Àtàndá ń bá mi sọ, àjọmọ̀ yín ni, plan work ni.
Rárá o.
Ah, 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 kò sẹ́ni tó lè sọ fún mi, ẹ ti jọ plan ni.
Alhaji, àjọ plan ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé kò sí ìfun tó wà ní òròmọadìyẹ táwòdì òkè mọ̀. Kò sí nǹkan tó ń lọ ní company yìí tí mi mọ̀, àfi tí bá fẹ́ fi rírí ṣaláìrí nìkan lóko. Alhaji, please, let's just give him a chance.
Ọmọ bàbá ẹ, ó ṣe jẹ́ pé táwọn èèyàn bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ mi, àfi kán gbọ́dọ̀ ẹ wá, wọ́n ti mọ̀ pé máa fẹ́ gbọ́ sí ẹ lẹ́nu. Ọmọ bàbá ẹ, mo ṣáà ti gbọ́.
Ẹ ṣe, àmọ́ kò rí bẹ́ẹ̀.
Ok, good luck.
Thanks so much, sir.
Ó kú oríire.
Ó ṣáà ti gbọ́dọ̀ ọmọ mi.
Kìrìbí Alhaji, ẹ ṣé gan-an.
All right.
Alhaji, thanks so much.
Mr. Àtàndá, yín náà ṣe dáadáa.
I will, ma. Thank you, sir.
No problem.
God bless you, sir.
Ẹ ṣé. I'll try.
Mo náà ṣe dáadáa o.
I will, ma. I will, ma.
Ẹ ṣeun, Alhaji.
Ẹ ṣé, my daughter.
Mi ò wá òkè, bó la ń lọ táànù látẹ̀kàn tá a dé.
Ṣé o ti yá nǹkan jù ni? Ok, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣé o rántí ibi tá a ti pàdé ní first date a máa meet?
Ẹ nà.
O rántí dáadáa mi? Ok, wọ́n kọ́ yẹn.
Ibẹ̀ nìyẹn náà, ibẹ̀ mo ti pàdé ẹ̀.
Ibẹ̀ gangan la ń lọ.
Kí la fẹ́ lọ ṣe ń bẹ̀?
Tá a bá ti débẹ̀ wà mọ́. Má kàn jù. Kí wọ́n ṣílẹ̀kùn wá. Ṣe pé kó máa ṣe wàhálà. Will you marry me?
Yes, I will.
Thank you.
Kí ló máa ń ṣọmọ Àwẹ̀rọ yìí? Àwẹ̀rọ, ṣé bí abọ́ kejì mo ní kó gbé wá?
Ma.
Nǹkan tí mo ń nǹkan lè léyìí. Ńlá yẹn ni ó gbé wá, ṣé bí kíní ti wà nú ẹ̀?
Ọ̀tọ̀ ni tó yẹ kó gbé wá, ọ̀tọ̀ ló gbé wá.
Bẹ́ẹ̀ ni Alhaji, kò ṣe nǹkan tí mo ní kó gbé wá rẹ̀.
Ó máa wà ga o. Èyí wà lẹ́ni òsín nǹkan. Ìjọ wo lẹ wá ṣègbéyàwó tẹ́ ẹ̀ fáwọn àdáde yín bọ̀?
Awúsùbìlà Alhaji, ṣé màá wá ṣe ìyàwó mi ní jẹ́kẹ́ wà ń bẹ́ẹ̀ ni? Àbí mi ò ní fún yín gbọ́? Rárá o.
Ok, ta ni wàá fún ẹ ní engagement ring?
Sweetheart, ìlú yìí ti ń da o. 19 àbí 1850 kan ló máa ń ra kínní. Gẹ́ẹ̀sì iye tèmi rà, 950 mo rà. Even eléyìí, 800 mo rí lé. Eléyìí tiẹ̀ ló wá yà mí lẹ́nu jù. Yọmọ ẹ̀kọ́ dàbí imported by 750 lọ́ta fún mi. Gbogbo ẹ̀ báyìí. Ah, ṣó ti mú yàrá nínú? Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́. Ìjà náà ló kù. Obìnrin times two ní gbogbo owó ọbẹ̀. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ yín. O lè má bínú, o lè má mú o.
Hello, gentleman. How are you?
Ẹ kú ọ̀rẹ́ sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó ga o, ìwọ ló fẹ́ gbà ìyàwó mọ́ mi lọ́wọ́. Jókòó.
Rárá sir, mi ò tó bẹ́ẹ̀ sir.
Kí ni o mean by rárá sir? Ìwọ kọ́ ló engage ọmọ mi pẹ̀lú engagement ring ọwọ́ yìí?
Ẹ má bínú sir.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ òde ìsìn. O tí wàá tọrọ ẹ̀, o ti ń ti engagement ring bọ́mọ lọ́wọ́.
Ẹ má bínú sir. Sorry, sir.
Anyway, relax. Jókòó.
Thank you, sir. Thank you, sir.
Yes. Tell me about yourself. Kí lorúkọ ẹ? Ibo ló ń gbé? Iṣẹ́ wo ló ń ṣe? Àwọn òbí ẹ ńkọ́?
Thank you, sir. I am an engineer, sir. Mechanical engineer, to be precise.
Oh, mechanical engineer.
Yes, sir.
And that's good.
Thank you, sir. And nípa ti àwọn òbí mi, wọ́n wà láyọ̀ àtàlàáfíà, sir.
Wọ́n wà láyọ̀ àtàlàáfíà.
Yes, sir.
Ibo ni wọ́n ń gbé àti pé irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Sir, Èkó bíbá náà ni wọ́n ń gbé, sir. Àti pé òjíṣẹ́ Olúwa ni wọ́n, sir.
Òjíṣẹ́ Olúwa.
Pastor and Pastor Mrs. Olúwọlé Jeremiah Jésù lolúwa, sir.
Semiat, olùṣọ́ àgùntàn ló gbé wá ká mi mọ́lẹ̀. It's impossible.
Ṣẹ́gun, oúnjẹ ti ready, ṣé kí n serve?
Oh, but àdìá ṣe, oh, what time lásìkò wọn tún tán náà.
Òótọ́ ni.
Yeah, so.
Má worry, má kí gbogbo ẹ̀ tí bá fẹ́ sùn.
Ah, no, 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 no. God first, okay? Tó bá ti kírun tán, àdé máa lọ jẹun. Tí ẹ ṣe kọ́kọ́ lọ ṣe yẹn náà, please.
Oh, sure.
Yeah. Don't worry, I'll be fine. Lọ kírun náà. Hmm?
Thank you.
Yeah.
Alhaji, Olúwaṣẹ́gun ò kì í ṣe fanatic, kò dẹ̀ kí n discriminate. Àdẹ̀tìjọ sọ, ó ní tá a bá ṣègbéyàwó, òun á fi mílẹ̀ kí n ṣẹ̀sìn mi nírọ̀rùn.
Kí ló expect kó sọ? N tí mo expect látẹnu ẹ̀ náà ló ń sọ yìí. Ṣé wo mọ̀ wípé ẹnu dùn rò fọ́ ni? Ọ̀ sórí tó bá wọlé ẹ̀ tán, o mọ orin tírú wọn máa ń kọ. Wọn ní àti tòjé bo lóòṣà lọ́wọ́, òkú bàbá ńlá bàbá ẹni tó máa bọ̀. Ìwọ wọlé ẹ̀tọ́ náà kò tó mọ̀ bóyá ètò ń sọ yẹn òótọ́ ni àbírọ́.
Olúwaṣẹ́gun ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ọmọ mi, o ò ṣe stop láti máa complicate issue. Mi ò ní fẹ́ kó implicate ara ẹ lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí. Relax, fọkàn ẹ balẹ̀. My dear daughter, I want you to look for a Muslim brother. That is all I want from you. Please.
Má ì tí jẹ́ ká take any decision. Mo sure pé ó bá Alhaji lójijì ni. And I'm sure he will come over it. Please. Ṣé bí bàbá mi ni? Mo mọ bí mo ṣe máa mú un.
My dear, má jẹ́ ká tanra wa. N tó bá wà náà lọ́tí lọ́tí ń pamọ́. Aláàjì tèmi máa ń gbọ́ òyìn wọn, wọ́n nice gan. And he's a man of his words. Asọ̀rọ̀ṣẹ́ ni wọ́n tí kì í sọ̀rọ̀ dànù. N tó bá dẹ̀ jáde lẹ́nu wọn báyìí, àṣẹ ni. Wọ́n náà dẹ̀ máa ń sọ fún mi. Ṣó ti gbàgbé ni? Wo Semiat, má jẹ́ ká tara àwọn òbí wa ṣe Ọlọ́run. You know I love you and I will always do. Yeah, but please, let's respect their opinion.
Àwọn àgbà náà mọ bí kí á rọ sí tọmọ bá ń gègé nínú igbó.
Jọ̀ọ́.
Ohun tó mójú àgbà tó jìn o. Tó bá ṣọmọ kékeré, tó bá ṣọmọ kékeré, ó lè kojú kó fọ́. Àwọn náà mọ̀jú wa lọ ìgbà pẹ̀lẹ́ kì í yá ọ àwo pẹ̀lẹ́ kì í fọ́. A gbọ́dọ̀ ta pa sóbì o. Ẹ̀yin èèyàn mi, ohun tó ń bá ṣe ó dàbí ò dáa. Káyà fara mọ́ ni Ọlọ́run tọ́ wa sọ́nà ni.
Wa aleykum salam. Mi ò rẹ́yìn ní mọ́ṣáláṣí kẹwàá kí Jímọ̀ lẹ́nu.
Mo ṣe ń lọ náà ni. Mo rí pé mo ti pẹ́ ń bí bàbá ní kí sáré lọ sí toko bàbá.
Ìyá sáré lọ. Sẹ̀míàt ńkọ́?
Wọ́n náà wọ́n ti ṣètò pé kí n máa lọ.
Ó ní òun ìṣetán láti lọ kí Jímọ̀. Tó bá tún wá lè tẹ́lẹ̀ iná, ibẹ̀ ló ti fẹ́ kí. Màá sáré lọ ń tiẹ̀.
Assalamu alaikum Alhaji.
Wa aleykum salam. Sẹ̀míàt, kí ni wọ́n ń ṣe nílé lásìkò tí àwọn ẹgbẹ́ ń kí Jímọ̀?
Mo fẹ́ sáré yan náfìlà ni.
Ó fẹ́ yan náfìlà. Ṣé wọ́n máa yan náfìlà nígbà tó bá ti gbérùn dúró ni?
Tó sì mọ̀ wípé irun jọmọ́ ó ní ládájú irun àdákì lọ, pàápàá irun jímọ̀. Òkèw ó mọ alukurani, ó mọ túmọ̀, tó mọ ìtumọ̀ ohun tí jímọ̀ jẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Semiat, mọ̀dẹ̀mọ́ tó ń ṣe ẹ́ o, mo mọ̀dí tó ṣe ń ṣe gbọ́nkúgbọ́nkú nítorí ọmọ ọkùnrin tó mú wálé kó fẹ́fẹ́ tí mo reject. I have my reason. Ó nídìí tí mi ò ṣe fẹ́ kó fẹ́. I am your father. Mi ò ní rí ọ̀nà ńlẹ̀ kí n ní kó máa wọ ìgbẹ́ lọ. Believe. Semiat, you are the most important person in my life. Just take it.
Má gbà bẹ́ẹ̀ yẹn, má tọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ni má má sọ ló máa ní. Tọ́mọ bá fẹ́ jẹ́ nǹkan pàtàkì láyé tóun Ọlọ́run yọ́nú sí, ó ń bẹ lọ́wọ́ òbí o, àwọn onírè ìbínú wọn.
Tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló máa mọ ibi tó máa wó sí i. Mo dẹ̀ sure pé alájò lè rí kòtò báyìí kán tiẹ̀ sí kán ní kò wọ̀bẹ̀ lọ láíláí, kò possible. Wọ́n bọ́ ṣe láìkẹ́ tó wọ́n fẹ́ràn ẹ̀, ìyàwó bàbá ẹ̀ ni ẹ. I know that. I am very sure that Alhaji will do everything and anything to make you happy. So wọn lè advice ẹ wrongly, mo sure.
But Kẹ́yìnsọ́lá, it shouldn't be at the expense of my own happiness. I wasn't thinking religion should be a barrier.
Dúró náà, ṣé ọ̀rọ̀ ọkùnrin ló wá ń pọ́nlé tó tó báyìí? Ọkùnrin black market máa lọ rọ́ wọn tí a bá tí rà á kí n mọ nǹkan tá à ń kó sínú ẹ̀ o. Wò ó, fọ̀rọ̀ mi ṣe example, kí n tó marry, ọkọ mi máa ń fẹ́ mi lójú, fẹ́ mi nímú. Yeah, this our gift, that one gift, every minute gift ni. Kí ni mo wọlé ẹ̀tọ́ sí? Ah, ọkọ mi gbé calculator báyìí tó wú ọbẹ̀ ni, kò fi kọ́bọ̀ ẹ̀ bá mi ṣeré. Ìwọ wò yẹn.
Oyinkan, I know you're a very strong woman, very strong and hardworking woman. Ó dẹ̀ níṣẹ́ ẹ lọ́wọ́. So tí ọkùnrin ò bá fún ẹ lówó, kò yẹ kó jẹ́ wàhálà fún ẹ. Eh? You are happily married. You have your child. You have your small happy family.
Girlfriend, I truly understand how you feel. But the truth is, you have to be very, very careful. You have to take your time in choosing a life partner. You know it's a lifetime thing. Kò ṣe nǹkan tó yàn rush and rush out, you need to be very careful, darling, please. Ṣùgbọ́n mo drink ẹ, má jẹ́ kí yẹn bọ́dà ètò yẹn náà.
Morning. Ẹ pẹ̀lẹ́ madam. Jọ́kọ̀ pẹ̀lú.
A ti ń retí yín tipẹ́tipẹ́.
Anyway, èmi náà ni. Ẹ̀yin náà lè máa bá mi dá sí. Ẹ bá mi bẹ̀ madam, kò ń ṣe pé bí àfojúdi ni o. Iṣẹ́ kan pọ̀ lọ́tún lósì ni. Mo dẹ̀ ní láti ṣe lẹ́yọ kọ̀ọ̀kan kó má bàa dira wọn lọ́wọ́.
Thank God wọ́n ti wà lórí seat, but ẹ jókòó kí n inform wọn pé wà round.
Thank you very much.
Engineer yẹn ti wà round o. Okay ma. Wọ́n bọ̀ sir.
Gentleman tó ló ń bèrè yẹn gan.
Àwọn náà wà sitting.
Abdulateef.
Semiat.
Hey God. Dúró, má sọ fún mi pé wọ́n ní miracle worker tí mo lè látàárọ̀.
I'm the one.
Really?
Ọlọ́run.
Alhamdulillah.
Alhamdulillah, kò síra.
Gbogbo àwọn engineers tó ń kó wá sí company yìí, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo àwọn systems wa pátápátá náà ti bàjẹ́. Kàkà kán tún ṣe, wọ́n tún fi wàhálà kún ni. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà yẹn. Ṣé pé wọ́n ló wà nínú ìgò tó ń jẹ́ jìn?
Àwa kọ́, Ọlọ́run ni.
Latif, ó lè change.
Samiat.
Jẹ́ ká lọ sọ́fíìsì ká lọ Latif.
No problem. No problem. Yeah, Samiat.
Semirat, ẹ̀yin lọ́jú bàbá ní Semirat,
Dáadáa.
Ah, Bra Ṣẹ́gun, ṣẹwà.
Wà pa.
Ẹ wà jàre.
Kí ló tà rí yín ní service ní last week?
Ẹ mo lọ fún business trip kan ni. Immediately tí mo dẹ̀ receive call yẹn, mo pe Pastor Thomas láti sọ fún wọn pé mo ò ní lè wá sí service o.
Mi wàá mọ̀ pé ti pé pastor.
Àwọn mo sọ fún wọn.
Ọlọ́run àṣàgbára dọ̀tí.
Àmín, àmín.
Ṣé máa wá sí evening service lálẹ́?
By God grace, máa wá.
Ẹ kò sí problem. Àwọn ẹ̀rọ àmì ẹ ẹ Ó dà o.
Thank you very much. All right, Daddy. Jọ àwọn ló ṣe é sìn. Chicken dry.
Lateef, kí ni drama tí mo rí tí wà tí man yẹn ṣe ń sìn? Ta ló ń jẹ́ Brother Daniel?
My love. So, àgbọ̀nrín ìṣin ló ṣe ń jẹ lọ́bẹ̀. Mi ò tí ì sọ fún ẹ wípé Jésù ó ti gbàkóso nínú ayé mi.
Awúsùbíláì mina ṣaitan rajim.
Bisimilahi rahman rahim. Kí nìyẹn ní ṣe pẹ̀lú Ọlọ́run kan náà tá a jọ ń ké pè?
Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Mo farabalẹ̀, mo gbọ́ tòbí, mi ò ṣe wérewère léwe. Ó ṣe wá jẹ́ àsìkò tí mo fẹ́ settle down ní gbogbo wàhálà ìwà ń ṣẹlẹ̀ sí mi. Tí ọkàn mi ti balẹ̀ pé mo ti rí léyìí mú. Àṣé òun náà tún ti wá di born again. Ẹnu wo mo fẹ́ fi sọ fàlàjì pé Christian mo fẹ́ mú wálé? Àbí Lateef kọ́ ni? Báwo ló ṣe ṣe? Ẹni tó jẹ́ pé ó kírun ju àwọ̀ lọ́gbà táwa school.
Semirat, ẹ̀yin lọ́jú bàbá ní Semirat, ẹ̀yin lọ́jú òbí ní. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń mi. Ṣùgbọ́n náà rẹ̀ o, odò ọba kún ìṣọba ò ṣe é kọ. Tọmọ bá fẹ́ rojú rere Ọlọ́run kò gbọ́.
Semiat!
Kí ló dé?
What is wrong with you? Why do you refuse to pick my call? Kí ni mo ṣe fún ẹ?
Wo, Lateef, we're not compatible and I don't want to waste your time.
What are you saying? Sọ nǹkan tí mo ṣe fún ẹ.
Dúró náà, Lateef, ìgbà ló di Christian náà?
A long story nìyẹn. Because ìgbà tí ìrètí pin, àwọn ni wọ́n gbà mí.
Anyway, ìpinnu tèmi ni pé ibi tó bá fi Ọlọ́run ẹ̀ sí ló máa ti bá. Kò yẹ. I just want to let you know that this relationship has been murdered. Alhaji, kò ní bless union wa kí n fẹ́ Christian, kò ní gbà láéláé, and I can never go against the will of my father.
Semiat, I'm not joking if I say I love you. For real, I love you. And I can do anything for you. I can easily play along to be a Muslim to your father.
Really?
Yeah. Semiat, please.
Wa alaikum salam. Àlejò ẹ̀ náà dẹ̀.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam rahmatullahi wa barakatuh. Bẹ́ẹ̀ ṣàlàfíà ni.
Àlàáfíà ni sir.
Ẹ jókòó. Ẹ dìde. Ṣé ọ̀nà ni? Alhamdulillah. Ọ̀rẹ́ wa, kí ni orúkọ tiẹ̀?
Abdul Latif.
Abdul Latif. Ya Latif. Ya Latif. Alhamdulillah. Ọmọ mi délé, ó sọ fún mi pé òun pàdé ọkùnrin kan, ó ní òun nífẹ̀ẹ́ òun. Mo wá rí bíi pé irọ́ ló pa. Mo wá fẹ́ kó deny lójú ẹ̀ pé irọ́ ló pa o. Àti wípé tí ò bá parọ́, kí ni tó wá rí lára ọmọ mi tó fi sọ ipò fẹ́fẹ́?
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alákọ̀ọ́kọ́ ìbéèrè tí ẹ kọ́ béèrè lọ́wọ́ mi, Semiat ò parọ́. Lótìtọ́ ni mo nífẹ̀ẹ́, mo dẹ̀ rí pé òun náà nífẹ̀ẹ́ mi. Ànábì ní tí a bá ṣe tán láti yan ìyàwó tó wù wá fẹ́, ká rí wípé a rí àwọn nǹkan kan láti dìmú Ibi tí èèyàn ti fẹ́ fẹ́ yàwó, pàápàá lórí ọmọ tí èèyàn fẹ́ fẹ́. Alákọ̀ọ́kọ́, ó ní ká rí wípé a rí àwọn nǹkan kan tó jẹ́ kókó gbámú láti ara ìdílé tàbí àtara ìyàwó tá a fẹ́ fẹ́ gangan. Ó ní ká rí wípé èèyàn bẹ́ẹ̀ lẹ́sìn, ó níwà, ó dẹ̀ tún ní ẹwà pẹ̀lú.
Alhamdulillah.
Ànábì ní tá a bá ti rí gbogbo quality lára obìnrin tá a fẹ́ fẹ́, ó ní tọ́ bismillah, ká ṣetán láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Ṣẹ̀wárí tó jẹ́ pabambarì ẹ̀, Alhaji, Sẹ̀míyà tẹ̀ ń wò yìí, mo nífẹ̀ẹ́ débi wípé èmi fúnra mi ò lè sọ bó ṣe tó lọ́kàn mi.
Alhamdulillah. Allahu Akbar. Allahu Akbar. Bó ṣe wá rí, Ọlọ́run àforísí fún yín.
Àmín.
Èṣù ò ní yà yín o. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní kó sí láàrin.
Àmín yìí.
Ẹni títí ẹ ti jóná kò ní kó ná mọ́ tiwa. Ọlọ́run á bá wa forí sí. Ọlọ́run bismillahir Rahmanir rahim. Alhaakumu takasuru atasuri. Tumini makabira kala sawfa ta'lamuna. Kala law ta'lamuna ilmal yaqin. Atarawuna al-jahima zumma la tarawunaha aynal yaqin zumma la tusaluna yawma hisi ani nahim. Sallallahu alaihi wasallam.
Baby, kí ló ń ṣe ń bí báyìí? O dẹ̀ fi mí sínú ilé, o dẹ̀ wá bọ́ síbí báyìí.
Ṣé so ìwọ lè máa wá mi káàkiri nílé? Ṣòrí ká ní bí ara ẹ ṣe balẹ̀ yìí lásìkò tó ní ìdí kìíní, ká ní bó ṣe máa ń balẹ̀ generally ní gbogbo aspects nìyẹn. Oh my word, you will have been the loveliest husband on earth. Ṣùgbọ́n ara ni kò sí nǹkan tó lè fi calculator ṣì.
Jẹ́ n fi nǹkan tí ò yí ẹ, jẹ́ n fi yí ẹ lórí ọ̀rọ̀ tó sọ yẹn.
Kí ni?
À ń torí àjà ẹja ẹ, àjà ẹ wá ń béèrè pé ta ló ń jà lẹ́ńkùnlé òun. Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo bí ṣe ń gbèsìrò lé wo everything yẹn nítorí ìwọ àtọmọ ẹ ni? Àǹtí mi ìbá gbèsìrò lé kó má lọ yọ́lẹ̀ fún gbogbo wa. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé ìṣirò lọkọ dídó.
Mo mọ̀ bẹ́ẹ̀, àmọ́ too much of everything is bad. Ẹ rọra ṣí, ẹ rọra gbèsìrò lé.
Mo ti gbọ́. Even at that, ṣebí you ṣáà know I love you.
I love you too. Ẹ jẹ́ káwa náà gbé ìṣirò líle àti ṣe lánàá kò sílé mi.
Mo ti promise ẹ pé máa change. Mo ti promise ẹ pé máa change.
Kò ń ṣe ẹ̀yìn eléyìí ti bẹ̀rẹ̀ láti sìn, èmi gan ti change math ní gbogbo ẹ̀ sìn àti ṣe lánàá minus lè ní ọ̀nà ní plus ọdún dọ̀la.
Ó yá jọ, ó yá já lọ. Jọ now. Serious, máa change.
Mi ì sí nǹkan kan fi mí sílẹ̀.
Ó yá, èmi náà ti change.
Èmi gan ti change, àtijọ́ change, kò sí wàhálà. Àti ṣe plus.
Báwo ni ṣe báyìí já lọ jọ?
Kò sí calculator wọnú ilé yìí o.
Ẹ mo gbà. Ẹ ó yá. Ó yá, God bless.
So ìwọ lè gbà sẹ́mi lẹ́nu. Ee bàtà mi dà.
Hello? Ah, Pastor. Ẹ káàsán. Ẹ má bínú sir. Ẹ má bínú pé mi ò lè wá sí service ní Sunday. Yes sir, ẹ má bínú. Ẹ bọ̀ máa try láti wá sí evening service lọ́la. Yes sir.
Má sọ̀rọ̀ ẹ lọ. Gbogbo ohun tó ń sọ pátápátá ni mo ti gbọ́. Ọmọ Mùsùlùmí ní ringing tone ẹ̀ ń dáhùn àwọn ọmọ òbè. Àbí? O tún ń sọ̀rọ̀ church. Ò ń bọ̀, ò ń lọ, kán dúró díẹ̀. Ìyẹn ni pé o tún ń lọ sí church. Kí ló dé tó jẹ́wọ́ fún mi tẹ́ ń parọ́ fún mi? So, ẹ̀yin méjèèjì, ẹ̀ ń play pẹ̀lú intelligent mi. Ẹ plan fún mi. So káfíìrì ló mú wálé tó ń pè ní Mùsùlùmí fún mi. And I'm very sure wípé church tó ń bá sọ̀rọ̀ gan-an, ó ń fake wọn ni. Bóyá ó tún ní jìbìtì míì tó fẹ́ lù níbẹ̀. Nítorí.
Torí ẹni tó gbọ́ lọ́hùn gbọ́kàn, orin tó dáa tó dáa tó dáa a máa máa bá lẹ́nu ẹ̀. Alihasiri iná lè sánú la fi usiri ìlànà sínú àmọ̀nà wọ́n mi lù Sọ́ọ̀lù heart wàtáwá sáwọ́ bìlì hak wàtáwá sáwọ́ bìlì sọ́ọ̀bù. Ìrọ̀lẹ́ ayé la wà tó tó. Arákùnrin, anyway, arákùnrin, whatever your name, o ò tí ì ṣe mí, mi ò dẹ̀ ní fẹ́ kó ṣe mí, ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tó lè gbà ṣẹ̀ mí nílé ayé òun ní pé kí n tún rí ẹsẹ̀ nínú ilé yìí. Má ever wọnú ilé yìí mọ́ láyé àti lọ́run. Ẹlẹ́nkejì, má jẹ́ ever rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́ nílé ayé yìí àti lálòkè àmọ́. You can step out.
Ẹ bá fọmọ sílẹ̀ kò ṣe ìfẹ́ ló. Ìfẹ́ ló tẹ́rí yẹn ló sunwọ̀n. Tá ò bá gbà fọmọ ká má bàa lè kábàámọ̀ ní.
Níbi tá a yíra jùdẹ, níbo ló ti ń ṣe gbogbo rubbish yẹn? Obìnrin olẹ́sìn ni mo máa ń gbọ́ náà láti ọjọ́ tí aláyé ti di ayé. Àwa wí tán wá ní ọmọ gbọ́dọ̀ follow dreams òbí ẹ̀ kan. How does that? Kí ni problem Aláàjì gan-an? Wàhálà wo gangan náà kóra wọn sí tó bá yá wá ní ọmọ gbọ́dọ̀ follow dreams àwọn òbí ẹ̀? African mentality lásán lásán. Ṣé Bọ́lájì ń travel all over the world? Kí ló dé gangan tó fira wọn sí wàhálà? Ọlọ́kọ̀ lásán làwọn òbí wa jẹ́ fún wa o. Sami, tó o bá jára ìgbà ní owó Aláàjì, wọn ò ní tókùn lọ́rùn ẹ o. I think it's high time you pick up your pieces and move on.
Ìyẹn náà ló ń ṣe mí, màmí. No, mi ò tí ì rí. Mi ò tí ì rí látijọ́ tó ti lọ. Mi ò dẹ̀ tiẹ̀ wá mọ ibì kan gbogbo wo lókùn téèyàn tó ń wá sí. Rárá o. Sẹ̀míyà tó ń rin irun rù báyìí tẹ́lẹ̀ kó ń rin ìrìn jákujàku báyìí. No, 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 no. Mi ò káyà sókè. Èmi náà mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ọba rírí ni. Rárá, ọmọ mi ò ní sọnù, ọmọ mi ò lè sọnù. Ọmọ mi ò ní sọnù. Àmín. Ẹ ṣé màmí. Thank you. Ọ̀rọ̀ mi dọ́wọ́ ẹ Ọlọ́run.
Ẹ ṣé ó dẹ̀ ti pe aago ẹ̀?
Gbogbo nọ́mbà ṣẹ̀ tó wà lọ́wọ́ mi pátápátá ni mo ti pè, not reachable ló ń sọ fún mi.
Màmá kì í ṣorí burúkú o. Ibo wà ní Sẹ̀míyà wà lè gbà lọ báyìí? Àbíjọ́ wo ló bẹ̀rẹ̀ rìn kúrò àbó ti kẹ́gbẹ́ ni?
Rárá o. Sẹ̀míyà tó ń rìnrìn ranù báyìí. Sẹ̀míyà tó ṣe pé tó bá ń lọ sí the other street ń bẹ̀ yẹn á dágbére. Kì í rìnrìn báyìí tẹ́lẹ̀, kò ń rìnrìn jákujàku rárá.
Kí ló
Ìdẹ̀mọ́ bí tó kù téèyàn tún lè wá sí báyìí.
láwa lè wá sí owó Ọlọ́run? Àṣàánú mi kẹ.
But mami, mo wá ń ro nǹkan kan kó má jẹ́ pé yẹn ló ń bí Sẹ̀míhàt nínú. Ó mú ọmọkùnrin kan wá sílé wípé àwọn fẹ́ fẹ́ra wọn. Mo wá discover pé Christian lọmọkùnrin yẹn. Mo wá sọ wípé mi ò fẹ́ kó fẹ́ra wọn. Bóyá yẹn ló ń bí nínú.
Kì í ṣe pé bóyá òun ló máa jẹ́. Ìwọ náà wà wo ọkọ mi. Ayé ti kó gbogbo wọn yẹn. Civilization bí àṣà òun ilé ìbò, òun ni wọ́n, òun là wà. Ayé ò yàn fọmọ mọ́. Kódà kó jẹ́ lẹ́sìn kẹta, bífẹ́ bá ti wà bẹ́ẹ̀ ká ń bọ̀ sí bọ̀ sí. Ìbọ́lọ́hún kan náà lájọ ń pè. Ohun tó bá mú ọmọ báyìí, òun ni kẹ̀jẹ́ kó ṣe. Kò sí ẹnìkan tó ń fọmọ fọkọ mọ́ lóde èní.
Ẹ bá fọmọ sílẹ̀ kó ṣe ìfẹ́ ló.
Mami, ẹ má jẹ́ a sọ̀rọ̀ lọ sí sáìdì bẹ́yẹn.
Ìfẹ́ ló tẹ́rí yẹn ló sunwọ̀n.
Ẹ jẹ́ àfihàn lẹ̀ bẹ́ẹ̀ bá ṣe máa wá kan bá ṣe máa rí Sẹ̀míhàt ní kẹjá jọrò.
Tá ò bá gbà fọmọ ká má bàa lè kábàámọ̀ ní.
Àmọ́ èmi mọ̀ pé ìtòwí yẹn òun ló fà á. Òun ló fà á o.
Ṣẹ̀rí gbẹ̀yìn ò mọ̀ tí mi ọ́. Bàbá ọmọ, ẹ wo bí ó ń padà já sí o.
Dìde, dìde, dìde.
Kí ló tún ṣẹlẹ̀?
A lọ síbi kankan. I know I've offended you and I'm ready to make it up to you. So, follow me.
Ńbo ló tún dà?
A lọ síbi kankan, àlejò ló ń dúró díẹ̀ ń ta.
Àlejò tún dúró dè mí ń ta?
Yes.
Ó dà, kò sí problem, kò ń ṣẹ́jú ẹ̀.
Ọ̀, mi ò pẹ́ ń bí rárá àtọ̀ àtọ̀.
Sami, Alájì olówó làgbà ni. Alájì, ọ̀rẹ́ mi ní Sẹ́mi àti lórúkọ ẹ̀.
Sẹ́mi àgbáwò. This is a damn cell. Ẹ wà ló yẹ kó máa pe babe yìí. Mi mọ̀ pé o ní beauty tó tó yìí lára. I'm glad kó introduce sí babe yìí.
Ẹ̀yin àgbà náà lẹ máa ń pọ̀ wípé ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń wọ́tọ̀. Èmi ò kí ń bá àwọn olóòórùn rìn o. And tí ọkọ bá ti mojú aya tán, alárinà máa ń yẹsẹ̀ ní kí n fẹ́ méjì sílẹ̀.
Janet. Mi mọ̀ pé, ah, babe, ọmọ ni o, jẹ́ kí n pick call yìí. Hello? Ẹ ṣe kí ni? Ẹ lè wọ gbó, ẹ lè wọ synagogue. Tó bá wọ igbó ẹ bá wọ bẹ, tó bá wọ gbẹ bá wọ, ẹ gbé kẹ́dẹ́ lókun kẹ́ lọ gbédè mi lọ́fíìsì. Ṣí èrè. Ọmọ.
Janet. Janet.
Oh, what? Sammy, what happened? Ṣé Alhaji ti bínú lọ ni? What am I even saying? He won't possibly leave without informing me. Kí ló ṣẹlẹ̀ gangan?
Janet, are you alright? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Janet, ṣé wọ́n ní ẹ mọ́ mi ni? Why tó ti decide nínú life ẹ pé o fẹ́ bà ayé ti tèmi jẹ́? Mo complain nípa ẹni tó mọtí, ó wá sí lọ gbé àgbèrò wá sílé fún mi. Ṣé ó rò pé gbogbo tó ń pè ní Aláàjì ló lọ sí Mẹ́kà ni?
Má ṣe mistake o. Wo, torí pé o mọ Aláàjì olówó làgbà ló ṣe ń sọ ọgbọ̀n tó ń sọ yìí o. Tó ń bá wá àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, ṣorí àwọn eléyìí, wọ́n á fi owó ba yí ẹ jẹ́, àti wọ́n á fi owó tún ayé ẹ ṣe, wọ́n á fi owó.
Shut your mouth, jọ! Ṣé do I look like ẹ tí yà ń jẹ ni? Ṣé mo jẹ́ tí yà ń jẹ? Ìwọ náà mọ̀ náà, ó mọ̀ pé kòkò tèmi ti ní omi lámù kí òjò kan tó rọ̀. Money is not my freaking problem.
Mo mọ̀ pé owó kì í ṣe problem ẹ̀, wà ní kún lówó. Kí ni problem ẹ̀? Owó kì í ṣe problem ẹ̀, owó kì í ṣe problem ẹ̀ ló wá sí ilé títí mi tó fọ̀dọ̀ Aláàjì sílẹ̀. Bí wọn kò ṣe gbogbo ẹ̀ náà fún yín náà, ẹ ní more náà ni ẹ máa fi fi san fún yàn náà.
Tó bá ṣọmọ kékeré, tó bá ṣọmọ kékeré, ó lè kojú kó fọ́. Àwọn náà mọ̀jú wa lọ, ìgbà pẹ̀lẹ́ kì í yá ọ, àwo pẹ̀lẹ́ kì í fọ́. A gbọ́dọ̀ ta pa sóbì o. Ẹ̀yin èèyàn mi, ohun tó ń bá ṣe ó dàbí ò dáa. Káyà fara mọ́ ni Ọlọ́run tọ́ wa sọ́nà ni.
Semiat.
Ṣẹ̀ǹbé ṣẹ̀ǹbé.
Semiat, kí ni wàá dé tó wá sálọ fún mi? Má sọ fún mi. Èrò tètè jí èrò jẹ́lẹ̀ mọ́tèrò là ń wí fún rò. Ó sì mọ̀ pé gbogbo ìbáwí tí mò ń bá ẹ wí fáǹfààní tiẹ̀ náà ni. Look at you. Ẹ́ ó wá sá jáde, ìwọ ọmọ Mùsùlùmí. Ìjọ Olùwà dẹni tó ń wọṣọ tó ń ṣera lẹ̀. Ọmọ Mùsùlùmí for that matter. Please má ṣe bẹ́ẹ̀. Ẹ́ Àdùnní, ọmọ alára, ọmọ ajérò, ọmọ ọ̀ràngún léèlà, ọmọ ògùngi fọwọ́ múgi, òfọmọ fọkọ tòun ti mú rẹ̀, ọmọ wàlúfà báṣọ̀rẹ́, wọ́n mọ̀ kí o ṣe lóore. Smile.
Alhaji.
Yes.
Alhaji.
Oh yes.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ah, ah. Mo ti forgive ẹ kó tiẹ̀ tó béèrè. Mo ti dáríjì ẹ. Come, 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 come.
Sẹ̀míra, ẹ̀yin lọ́jú bàbá ní Sẹ̀míra, ẹ̀yin lọ́jú òbí.
Mo ti dáríjì ẹ. That's my daughter.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ń rí.
Please, Masa,
Ṣùgbọ́n náà rẹ̀ o, odò ọ̀la kún ìṣọ̀bà ò
it's okay. It's okay.
But ó kò kú o.
ṣe kọ́.
Báwo ló ṣe máa máa gbọ́rọ̀ sí Janet lẹ́nu? Janet tá a jọ mọ̀ pé kì í ṣe ọmọ gidi, ọmọ kọ́mọ ni láti ilẹ̀. Ó wá ń jẹ́ kó máa advice ẹ̀, ó dẹ̀ ń gbọ́. Ah!
Ó máa bá mi dúpẹ́.
Pé mi ò rìn jìnnà kí n tó sọnù.
Alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò mú ẹ ṣìnà o. Ah, ṣé yẹn wá jọmọ gidi ni? Ń ṣọmọ rárá rárá ni.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Ajíà.
My darling.
Ẹ kú ilé o.
Ẹ̀yin mi kì í o, mo ń bínú sí yín seriously. Ẹ̀yin alọ́ má dágbére o.
Aya mi, má bínú. Òkè yín ni òjá rí tọ̀hún àtijọ́ àtimu náà là ń bá kiri. I am so sorry.
Àti dáríjì yín, Ọlọ́run kò ní fàtijẹ́ wá síbi tó nira.
Àmín, àmín.
Ọ̀rẹ́, jẹ́ kí n lọ change mi bọ̀ sí.
Kémi náà kúkú fi hàn kírun then.
Ah, àwùsù bẹ̀rẹ̀ láì. Ṣé pé aago 4 ti wù láti kírun? Ah, ọ̀rẹ́.
Sorry o, Muslim ni. Èmi kàn kí wọ́n sálámọ̀ torí kí ni.
Ewu làmọ̀ràn bí ní Ọ̀yọ́, ẹ̀rọ oyún inú Fúlàní, ẹ̀sìn òwe funfun ló máa fi bí. Èèyàn borí dúdú báyìí, ó dé fìlà, ó ṣèborùn kẹ́kẹ́kẹ́. Àwọn tẹ́ ń wò yìí, wọ́n kírun fún Lagos State.
Àwọn ìyá àdínní wa ni.
Àbí.
Really? I'm sorry, Ajia. Alhamdulillah pé Muslim ni. Ṣẹ́rí ọba dẹ́dà ó sọ ní Al-Quran Karim bàdà a'udhu billahi minash shaitani rajim bismillahir Rahmanir rahim. Quran ní inna salata kannat alal mu'minina kitaban markut. Ó ní Ọlọ́run ọba tí yóò ṣe irun lọ́rọ̀ yàn fún yín, ó fásitì sí. So ó máa da kẹ́yìn náà dìde kẹ́ lọ kírun sí. Mọ́sìkì yìí wọ́n ṣe ń ṣìnà.
Owó wà ń bẹ bàbá àdínní.
Ìyá àdínní, ẹ má pẹ́.
Ṣé gbogbo bó ṣe tó mọ náà nìyẹn?
Yes, sir.
Ok. Fún mi ní phone number ẹ.
Nọ́mbà mi, sir.
Yes.
080, sir.
080.
666.
666.
123.
123.
Ẹ̀yin lẹ́ ń pè mí, sir.
Congratulations. Ẹ kú oríire.
Yes, sir.
And of course, that is my final test. Ọ̀fẹ́. O ti pass the test mi. O kú oríire.
Thank you, sir.
O qualify láti fẹ́ ọmọ mi.
Thank you, sir.
Ọlọ́run àdẹ ṣe yín lọ́rẹ̀ ara yín. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run ya káfí ya dáfí ya mọ́ní ya dáfí ya salam. Ya dáfí ya káfí ya mọ́ní ya dáfí ya salam. Ọlọ́run la hawla wala quwwata illa billahi.
Wala quwwata illa billahi al-azim. Amin.
Stand up.
Thank you very much, sir. Careful. Careful.
Ẹ kú jókòó, ẹ ṣé. Ẹ kú dìde inú àkárí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ gan ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ o. Mami, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Yes, ọkọ ìyàwó, ká má bàa waste much of our time. Màmí àti ọ̀nkú mi náà ní kí n pè yín wọlé. Ipa wọn fẹ́ sáré ṣe prayer kékeré fún yín kí gbogbo àríyá tó kù tó máa lọ.
Àdùnní ọkọ mi, òun jáde kúrò ní abẹ́ àwa òbí ẹ lẹ́nu, ó lè jáde lẹ́kú lọ́wọ́. Ṣó wá rí ilé ọkọ tó ń lọ yẹn, ilé ẹ lọ́lọ́run máa pè bẹ̀. Á tutù fún ẹgbẹ́ mú bẹ̀ bí omi àjífòwúrọ̀ pọ́n, wàá wá finú ṣoyún, wàá fẹ́yìn gbọmọkùn.
Ẹlẹ́dàá ìyá ètò dèrò ọ̀run kó bá kó má sùn.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá ìyá ẹ̀ náà tó dèrò ọ̀run kó má sùn wò, torí ó kó àbíamọ kì í sùn. Inú ìyá ẹ̀ máa máa dùn lọ́nà ọ̀run ni agbára Ọlọ́run, bó ti máa jẹ́ fún ẹnìyẹn ọkọ mi.
Wàláì, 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 ẹ ṣé. Àmín, àmín, ọ̀nkú.
Ẹ rí ẹ̀yin ọkọ àtìyàwó, ìmọ̀ràn pàtàkì lèmi ní fún ẹ̀yin méjèèjì. Eyín àtahọ́n wọ́n ń jà o, tí wọ́n bá jà kò sẹ́ni tó ń parí ẹ̀ fún wọn. Mi ò fẹ́ kí ìjà ó dé kẹ́ ẹ wá gba ẹnì kẹta láàyè kó bá yín dá sí i. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tíjà bá dé ẹ parí ẹ̀ fún ara yín ni o. Àrọ́mọgbọ́mọkùnrin tàbí ilé àtọ́ kì í ṣòfò. Ayẹ yín o, ẹ bára yín kalẹ̀.
Ẹ ṣé màmí. Ọ̀nkú, ẹ ṣé, mo dúpẹ́. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí.
Ìwọ ọkọ ìyàwó, ó dọwọ́ ẹ o. Ó dọwọ́ ẹ o. Tí Mùsùlùmí bá ní ó dọwọ́ ẹ, kí ló máa wí?
Ó dọ̀wọ́ Ọlọ́run sà.
Ó dọwọ́ Ọlọ́run. Ẹrù tó wá fẹ́ gbé yìí kò ní ta ẹ lórí.
Àmín.
You see, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní aláwọ̀ kù lóbìnrin. Kì í ṣe èébú, kì í ṣe ibi táwọn èèyàn tá mọ̀ ẹ́ sí. Ìdí tán fi wá ní aláwọ̀ kù làwọn obìnrin ní pé tí a bá bí obìnrin nílé wa, tá a bá wò ó tó dàgbà, tó lọ lé kéwú, tó lọ lé ìwé, tó bá yá fẹ́rẹ̀ ilé ọkọ, ibi tá a lè wó mọ́ nìyẹn, ilé ọkọ náà ti máa bá wa wò tán. Ọ̀wà wa wò láwòye, kò ní dòkú mọ́ ẹ lọ́wọ́.
Allahumma amin.
Bí akọ àbíró, abo àbíyè, igbe dákẹ́jẹ́ ń gbọ́rọ̀ kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ yín. Ọlá kún fàyà kún. Àdùnní tó bó bá ń relé ọkọ, bó ṣe ń mẹ́wàá lọ, kò mórí lọ, kò mú wà náà dání o. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í sè o. Ọlọ́run á bá mi sìn ẹ́ lọ. Ọmọ ogun tó ń gún kí n rọ̀ lódòdó. Ọmọ rò tó ń rò kí n rò lórógùn bàbá. Ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa. Ojú ń tàlejò, ojú ń tiyán nú odó, ojú ń tọbẹ̀ nínú àwo tó ń gọrán. Irọ́ o, ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní. Don't cry.
Ọjọ́ ayọ̀ ẹni.
Don't cry, má sunkún. Okay. Jẹ́ kí èmi náà dalẹ̀ níbi tí mo dé yẹn. Jẹ́ kí n dalẹ̀. You see, ní agbára Ọlọ́run, gbogbo àdúrà tí wọ́n gbà fún yín, Ọlọ́run á wọlá àwọn tí wọ́n ń ṣílẹ̀kùn àdúrà, wọ́n á bá mi ṣe, wọ́n á mú wọlé àṣẹ. Wọlá àlámúnàṣírá àti àlámútàràkáìvà. Ọlọ́run á máa bá yín jẹ́rìí àwọn ọ̀tá yín. Ọlá bisimilahi Rahman rahim. Alámúnàṣírá laka sọdúrák, wàwàlánà anka òsírák, anlade anka ọlọsọrọk, wàràfàánà laka sikirak, fàhínà máa lè yusiri yusra, iná máa lè yusiri yusra, fàìsàn fìràngìtà fọ̀rísọ́b, wà ìlà ọ̀rọ̀bùkọ́ fọ̀ríkà. Ǹjẹ́ ní kí n ṣe náà ni mo ti ṣe. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe ká lọ dá àwọn àlejò wa lóhùn. Má kí o, ọmọ mi, má kí o.
Sọ̀rọ̀ ẹ̀ fún ọ̀rẹ́.
Abayin sísá.
Okay.
Èmi lọ́jọ́ ayọ̀ rẹ̀.
What? Well, ẹ wo nǹkan tọmọdé yìí wọ̀.
Salaam alaikum.
Wa aleyki salam tala barakatu.
Mo rò pé àsìkò oorun ti tó ni pé ká lọ kírun.
Oh, okay. Lucky tí ẹ máa kí tèmi later.
Yusuf, èmi rò pé Mùsùlùmí òdodo tí wọ́n bá ti pèrun kó dìde kó lọ kírun ni.
Sẹ̀míà, what's the meaning of that? Are you blind? Ṣé o rí pé mo ń ṣe nǹkan tó wà very important lórí fóònù mi ni? Ah, ṣé o rí pé mo ń chat pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi? Ṣé o rí pé mo ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Instagram ni? Ṣé o rí ni? Ojú ń dùn ẹ́ ni? Ah, kí ló mean pẹ̀lú Mùsùlùmí? Wait. Oh, so now you are my teacher. Ah, ó mọ kéwú gan àbí? Ó kéwú jù mí lọ. Èmi ni Mùsùlùmí òde. Ó máa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ṣé òsì mi gbà. Kéwú mélòó ló ké ná? Tí wọ́n bá kéwú, ṣé Alukuran sọ pé obìnrin gbọ́dọ̀ bọ̀wọ̀ fọ́kọ ẹ̀? In no way, no way at all ló fi gbọ́dọ̀ rude sí mi. I am your husband.
Má bínú.
Hey, hey, come back here. O lè kúrò wájú mi until I ask you to go. I am the husband. Mi láì nǹkan tó ṣe yẹn o. O ti gbọ́? Kí ni mo sọ?
Ó ní ò like it.
Ah, I want you to spell it. Say it to me. Kí ni mo sọ?
You don't like it.
Now go.
Ọlọ́run máa jẹ́ àjẹbí lọ́rọ̀ yóò. Kọ́mọ máa fẹ̀sìn kan, àmọ́ kó wá fẹ̀sìn kan. Ṣe mọ́ lọ́rùn kan ṣo lájọ ń ké pè o. Ojú ti là o, kò dàbí tàtijọ́ o. Kọ́lọ́n máa jà jẹ̀bi màmá ni o. Ká máa ro ìgbẹ́yìn o. Ẹ̀gbọ́n o.
Yusuf, ọtí. Ha. La ilaha illallah. Ah.
Hey, What's that? What nonsense is that? You dare you touch my drink?
Yusuf, ó tún mọ́ tí mọ́. Níwọ Mùsùlùmí òdodo, ẹnu tó fi ń ṣàlùwàlá, tó fi ń kírun.
And please, how is that your business? Your business. Why? How?
Yusuf, it is my business because I'm your wife.
Who told you you are my wife? And if you think in your mind eyes, in your dreams, that you are my wife, why tó ṣe lọ wájú ilé ní mọ́ṣáláṣí ọ̀dọ̀ wa yẹn, kó gba microphone, kó dẹ̀ sọ fún wọn pé I don't have the right to drink. Nonsense. Bọ́tà inú kòkò bó bọ̀ kò lè bọ̀. Ó lóun máa bọ̀ gba abẹ́rẹ́, ó lóun máa bọ̀ gba abẹ́rẹ́ lókun. Ah, this is so good. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ responsibility tiẹ̀ that you're not doing. I want you to listen to me so I can talk sense into your stupid head. You. Ó ṣe rẹ́sì olókùúta. Ó sọbẹ̀ ìyọ́kẹ̀já yẹn náà. Kí ló wúlò fún náà? Kí ni ìwúlò ẹ gẹ́gẹ́ bí ìyàwó lé? You're not even good in bed. You're not good in bed. And you see, to be a good and responsible wife, there are some things you learn how to do better. Hmm? Bóyá ká rán ẹ lọ sí catering school kó lọ kọ́ bó ṣe ń se oúnjẹ. Ìyẹn wà ní. The other one ni ẹ̀mí ni mi lè sọ pé kó lọ kọ́ ibì kan tó ti lè kọ́ bóyá club. But tó bá lè kọ́ ẹ̀ gangan, ó lè ka. Get out! Let's get out. Let me have my peace. Hey, come. Come! Stay there. Whenever I tell you to get out, you ask me first if that get out actually meant for you to go. Is that understood? So I can tell you permission granted. Now get out! Are you deaf? My lago, are you deaf?
Semirat, ẹ̀yin lọ́jú bàbá ní Semirat, ẹ̀yin lọ́jú òbí.
Get out.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ń rí, ṣùgbọ́n náà rẹ̀ o.
Ṣé bí bọ̀dá Yusuf ṣe wúwa báyìí? Ìgbà wo ló bẹ̀rẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah ah, I can't really believe what you are saying because bọ̀dá yìí tèmi mọ̀ yìí, èèyàn dáadáa ni wọ́n, wọ́n níwà, wọ́n lẹ́sìn, ọmọlúwàbí pé sí wọn lára. Kódà máa ń bú ọkọ mi lé ní pé kò lè fìwà jọ wọ́n. So bọ́lá sọ bẹ̀rẹ̀ wo rubbish tó ń sọ yẹn láíláí.
Ta ló ń parọ́? Yusuf tèmi mọ̀ kò níwà, kódà ojú ayé lẹ̀sìn tó ń ṣe.
Irọ́ ni.
Wo, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Àbí ọkọ mi ni kí n fẹ́ máa bàá jẹ́ fún? Torí pé ó jẹ́wọ́ gan ni mo ṣe wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. I don't really like to discuss my affairs.
Bọ̀dá Yusuf, all the same náà ọ̀rẹ́ mi, sùúrù ló máa ṣe o. You have to be patient with him.
Do I have a choice? Tí nǹkan tí mo fẹ́ ṣe, ó fún mi lómi, ẹ mú mi.
Ọ̀rẹ́ ṣì ń jọ mí lójú ṣá, mo ń bọ̀, mo ń bọ̀.
Ok, ní sùúrù, mo ti wà lọ́dọ̀ ìlú fún ọ. Afáàmì, oníkọ̀.
Hello, Jerry. Yeah, I missed you too. Wo jọ jẹ́ kí n pè padà. Give me five. I'll call back in 5 minutes. Samia, are you insane? Kí ló ṣe tó pick call?
It is just a plain picking.
Plain picking. Are you stupid? I asked you a direct question. Why did you pick my call? Why? Látijọ́ tó ti máa ń wọ ìjáàbù ẹ̀ bó ṣe ń wọ yìí, tó fi ìjáàbù faná mọ́ra, tó máa fi tẹ̀síbá ẹ tí wàá fi faná, tó pèrè ẹ Muslim. Ṣé mi ò ń ṣe Muslim? Èmi yẹn ń ṣe Muslim tí wàá máa pretend àmọ̀ ṣe yín amọ̀rú yín. Ǹjẹ́ gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣé mo ti pick call ẹ rí? Èmi ò ń ṣe fanatic bíi tiẹ̀, but Muslim ni mí. Ṣé mo pick call? Have I ever picked your call before? Don't you ever in your life pick my call again. Ever! You pick my call. It is my My personal phone. Why? Ìgbà tó rí nìyẹn tí ariwo yẹn ń disturb ẹ, ó lè mú wá fún mi kí n pick ẹ. Túlétúlé ni ẹ, o fẹ́ tọwọ́ bòkú lójú mi. Nǹkan tó ń dẹ̀ wá di iṣu kọ́, wàá rí nídìí ewúra o. Ṣé o ti yọ tọ́jú ẹ bẹ́ẹ̀? Yes, obìnrin ló ń pè mí. Torí pé orúkọ obìnrin bẹ́ẹ̀, òun á bí kọ́ mi. What do you think you are? You are making me angry. And right now, I am angry. Who do you think you are? Send me answer me. I'm asking you, who do you think you are? My wife? Torí pé èmi àti ẹ ti jọ ṣí ọ̀ká ń sìn, torí pé mi fi òkà sí ẹ lọ́wọ́, fi sí mi lọ́wọ́, torí pé ìyàwó mi ni ẹ. We are not even compatible. Yes, read my lips. We are not compatible. Ó jọ ẹ lójú. Before you, I had my life. No, what am I saying? I still have my life. I smoke, I drink. Yes, mo máa ń mu gbó. Ó ń jọ ẹ lójú. Ọgbọ́n kọkùnrin mu gbó, gbó ọkùnrin fast skunk. Yes, mo máa ń ṣe gbogbo ẹ̀. I smoke, I drink, and I go to club. Kí ni ìṣòro ẹ̀ gan-an? Mo ní à compatible sí òun káwọ́ gbéra ṣáà compatible ni. Ẹ nínú ilé, oṣù ọkẹ́ wùdù mi lọ ni nínú ilé tẹ́lẹ̀ kò sí tí o sì gẹ̀ ó dẹ̀ bọ́ ní báyìí. You're not even sexy. You're just beautiful, you're not romantic. Ó yẹ kó o máa wo àwọn nǹkan tó wà sexy tó máa máa attract yẹ sí mi. No, you are not doing that for me. Wọ́n wọ legging, wọ́n wọ bomb short, àwọn nǹkan tó dáa. Ṣàríà náà sọ bẹ́ẹ̀, tọkùnrin ò bá ti wọlé. Irú obìnrin wo ni ẹ ná? Ah no, you are choking me o. You are choking me. Èmi ò lè ṣe gbogbo life yẹn. Ah, oh, go change life me, making me feel like an old man. Ọmọ ọdún mélòó ni mí? Gẹ́gẹ́ jọ. Ẹ̀kọ́ ọ̀kẹ́ kí ló tó bá tó ń sunkún? Àsìkò ìrọ̀jọ́ ìlérí itú. Mi like ẹ o. Mi ò like ẹ. Máa provoke life mi o. I don't even know what was wrong with me. Tó tí mo fọwọ́ bẹ̀ gan, I don't know. You're pissing me off.
Ọlọ́run máa jẹ́ àjẹbí lọ́rọ̀ yóò.
Àwọn ọmọlọmọ táwọn ilé ìbáláwo tẹ̀lé olú ẹ̀ lọ club mọ́ sí, kí ló máa ṣẹlẹ̀ sí life mi? Màá máa gbáyé tó wà bọ́ọ̀rìn.
Kó wá fẹ̀sìn kan.
Alhaji, ṣó tán báyìí? Ọmọ bàbá ẹ̀, aya bàbá ẹ̀, mo ti wá dé sí i lọ́rùn báyìí o. Ṣé bí nítorí pé ẹ fẹ́ kí n ní ọkọ lè ṣe takú pé dodododo ẹlẹ́sìn ni mo gbọ́dọ̀ fẹ́? Èsì ẹ̀ wá rèé o. Ẹni tó wá wùn yìí kí n fẹ́ kò fẹ́ mi. Alhaji, I'm back to your house. Back to square one.
Semiat.
Daddy, don't send me at me.
Ọkùnrin ẹ burú lẹ́dà, kí ló dé? Tẹ́ bá fẹ́ tó sí wa, kò sáà tẹ́ kì í dá, máa kọ́lé fún ẹ, máa ralẹ̀ fún ẹ, máa ra mọ́tò fún ẹ, kò sí rọ́tẹ̀ ní patán. Tá bá ti wá délé yín tán, tẹ́ wá dán Ọlọ́run wa tẹ́ wá máa gùn wá gàlàgàlà, ẹ máa ṣe wá bó ṣe wọn, ẹ máa ṣe wá báṣubàṣu. Ọkùnrin, ah, nítorí tí ò ṣàìsẹ̀ ń
Wà kí ni tèmi inú ọ̀rọ̀ yìí gangan náà? Ṣebí nítorí tọmọ bá dáràn lọ́ọ́ máa ń sọ wọn lórúkọ? Ṣé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ kò lórúkọ ni àbí èwo là kó pọ̀?
Kí ló tì mí ní kò yí pọ̀? Kí ló tì mí ní kò yí pọ̀? Olóyìnbó sọ pé show me your friend and I will tell you who you are. You are the same thing. Gbogbo ẹ̀yin ọkùnrin ọ̀kan náà ló wà nù yín, ìkà ni yín, aláìdá ni yín.
Maybe I should let you know. Kan bíyàn níbejì, ìyẹn ò sọ bí kan hùwà kan náà. So free me, kí ni ti tèmi náà?
Ṣé kìí ṣọ̀rẹ́ ẹ̀ ni? Kìí ṣọ̀rẹ́ ẹ̀.
Semirat, ẹ̀yin lọ́jú bàbá ní Semirat, ẹ̀yin lọ́jú òbí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ níbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ń
Báwo ni sáré tí wàá balẹ̀? Àdúpẹ́. Àmọ́ mo ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Kí ló fa èébì gbogbo ìgbà láti ìyá ìjẹta yìí tó ń bí ní ṣẹ́jú ṣẹ́jú báyìí? Ṣé kìí ṣe pé o ti lóyún?
Alhaji, mo ti lóyún.
Ah, alihamdulilayi, alihamdulilayi.
Adúpẹ́ náà ni, nítorí pé ẹ̀yin ni mo ní fún.
Subhanallah, èmi ló lóyún fún.
Bí báyìí mo ti lóyún, ibà dẹ̀ ni màá bí sí. Kò sílé ọkọ tí mo fẹ́ gbé lọ.
Semiat. Má jẹ́ káyé bẹ́ẹ̀ gbọ́ yẹn o. Má jẹ́ kán bẹ́ẹ̀ gbọ́ rárá. Ó fẹ́ bà mí lórúkọ jẹ́ ni àbí kí ni tó mọ́ eléyìí? Ayé ò ní tepo sálà wa o. Ihun tá a jẹ́ wọn ò ní bá nínú imí wa. Jọ nítorí Ọlọ́run ṣàánú mi. Ó ṣe ní láti lóyún fún bàbá ẹ. Kí ló pè mí àti ẹ pọ̀? Ṣé mo súnmọ́ ẹ ní?
Tó bá wá ṣe pé torí pé mo ní eléyìí ni o fẹ́ má fẹ́ yìí, jọ nítorí Ọlọ́run lọ mú ẹni tí ó lóyún fún wa, lọ mú wá. Gbogbo ẹni tó bá mú wá, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí. Bisimilayi, lọ mú wọn wá òjò nítorí Ọlọ́run. Ah, ayé ò gbọdọ̀ bẹ́ẹ̀ gbọ́ o. Ó dáhùn. Ah, mo dáràn. Oyinkanṣọ́lá, má bínú pé mo take time mi láti ránṣẹ́ sí ẹ. Mo fẹ́ kó gbà mí lórí ọ̀rọ̀ kan ni. Mo fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ ẹ Sẹ̀míhàt sọ̀rọ̀ gidi.
Ṣé kò sí, daddy?
Ẹ kó má bàa sí ni, torí mo mọ̀ pé ajá sìn ló mọ eworo sìn lé ni mo ṣe ránṣẹ́ sí ẹ. Kò dáa kí obìnrin máa dálé mọ́ṣú, pàápàá jùlọ ọmọ mùsùlùmí. Bá mi bá sọ̀rọ̀ kó máa lọ sílé ọkọ ẹ̀, kó padà sílé ọkọ ẹ̀, kó máa lọ gbélé ọkọ ẹ̀, kó má sọ mí lẹ́nu. Pàápàá jùlọ ìwọ tó ti lóyún, ewu làbúrò máa gbélé bàbá ẹ̀.
Daddy, ṣé pé Sẹ̀mí àti lóyún?
Ah, ṣé kò sọ fún ẹ ni?
Kò sọ fún mi, daddy.
Ó ti lóyún. Ẹ́ ṣó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ọmọ lọmọ ń gbé? Ló dẹ̀ wá takú pé òun ò ní lọ sí ilé ọkọ òun mọ́. Àbí irú ọ̀ràn wo rèé? Èyí ọkọ náà kẹ̀rẹ́ àtún wá pe nọ́mbà tiẹ̀ náà tí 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 kò píkẹ̀.
Daddy, ẹ wò, ẹ ṣe sùúrù, ẹ fọkàn yín balẹ̀.
Okay.
Màá pe ọ̀rẹ́ mi, màá bá a sọ̀rọ̀, ẹ má worry, màá bá yín handle case yìí. Kò ní sí any problem.
Inú mi á dùn.
Ẹ má jẹ́ kí yẹn dẹ́rù bà yẹn, fira yín lọ́kàn balẹ̀ o.
Ó dáa.
Ṣẹ gbọ́?
O ṣeun dúpẹ́.
Kò ń sọ̀rọ̀ tó le rárá, máa yanjú ẹ̀, daddy, ṣẹ gbọ́.
All right. O ṣé. O ṣé oyin kan ṣáájẹ́ ń wá.
Adúpẹ́, adúpẹ́.
Ajé àtúbọ̀ máa wá sí o. Thank you so much.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Ọ̀dà.
Ó dà o.
Thank you.
Alhaji, mo fi Ọlọ́run àti Rasulullah sallallahu alayhi wa sallam mo fi bẹ̀ yín. Gbogbo àwọn àṣìṣe tí mo bá ti ṣe, èyí tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. I am very sorry, sir.
Àṣìṣe.
Yes, sir. Yes, sir.
Kí ni tó fa gbogbo ìwà tó wá ń wù sí ọmọ àtẹ̀mí gangan lára?
Rárá sir, mo nífẹ̀ẹ́ ìyàwó mi ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni?
Kò lè sọ nǹkan kan níwájú ẹ̀. Ó ti bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Jókòó. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ fi ṣe pàṣán fún ẹni.
Fẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo rà ń gbà yẹn? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe?
Ìwọ ló ń takú pé dandan dandan ẹni tó lẹ́sìn ló fẹ́ kí ọmọ ẹ̀ fẹ́. Tán bá mú ìwá wà ló fẹ́. Bọ́n mú tọ̀hún wá wà ní kò lẹ́sìn. Tán bá ní kinní kan wà ní kì í kírun. Kí ló dé? Tọ́nítọ̀hún bá lẹ́sìn tí ò bá níwà ńkọ́? Bẹ́yìn bá funfun láó, má rò pé inú funfun gẹ́gẹ́ bí eyín. Bẹ́yìn ẹ̀dìẹ bá fìta ṣàpọ́nlé ojú, ó yẹ ká dúró ká wo ohun tẹ́yìn dì síkùn. Funfun eyín ò pé kí n tẹ́yìn dì síkùn ó mọ́, bíbu bíbu ń bẹ nínú ẹyin tó ń dọ́gbọ́n ṣojú funfun. Èké àtìká ń gbénú ẹ tí ń ṣe bí àtàtà òjíṣẹ́ Olódùmarè. Mo fẹ́ kó ọ̀rọ̀ mi kó yí ọ. Wò mí, ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ dáadáa. Ọlọ́run sì ní ó lóun òróró, òun ò fẹ́ kẹ́nikẹ́ni ó gbèjà òun. Ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ bó ti ń wọ́ yìí o. Àbí gbogbo bó ṣe bá mi sọ̀rọ̀, ṣé ò tún nífẹ̀ẹ́ ìyàwó rẹ mọ́ ni?
Mo nífẹ̀ẹ́ sir.
Ó sọ fún mi pé òun nífẹ̀ẹ́ rẹ̀.
Daddy, lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ ẹ foríjì mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ṣẹ́rí sir, ìgbà tí mo máa mọ Sẹ̀míà, lóòótọ́ mo kéwú, ṣùgbọ́n mo níwà tèmi tó burú gan. Kéèyàn lẹ́sìn kó má níwà tí daddy àgbà ń sọ, èmi gangan náà ń bá wí. Torí mo máa ń mutí, mo dẹ̀ máa ń mú gbó lẹ́ǹkọ̀ọ̀kan.
Subhanallah.
I am sorry, sir. Ìgbà tí mo mọ Sẹ̀míà yẹn, mo love ẹ̀ gan. But gbogbo nǹkan tí mo gbọ́ ni pé ẹ lè allow ẹnì kankan láti fẹ́ Sẹ̀míà àfi ẹni tó bá lẹ́sìn gan. Torí ẹ̀ mo ṣe fi àwọn ìwà mi tí ò dáa yẹn pamọ́ fún un. Alhaji, Al-Quran sọ pé la ikraha bid-din, pé dandan sínú ẹ̀sìn. Ìgbà tí mo mọ Sẹ̀míà, àwọn ìwà gidi tẹ́yìn ti fi kọ́, mo rí lára Sẹ̀míà.
Lẹ́yìn ìgbà tá a jà ẹ́, mo wá ṣẹ̀ṣẹ̀ mọ bí mo ṣe love ẹ̀ tó, àti pé tó bá kó ń gbèsè ayé mi, bíi pé mo pàdánù nǹkan ńlá ni. Ẹ jọ̀ọ́ sá, ẹ foríjì mi, kẹ́ ẹ dẹ́ bá mi bẹ̀ ẹ́, kẹ́ ẹ wọlé Ọlọ́run àtànábì mọ́ mi lára torí mo love ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run bá lọ́ba aláforíjì. Nínú gbogbo ohun tó délẹ̀ yìí, èmi náà ti kẹ́kọ̀ọ́, mo ti kẹ́kọ̀ọ́. Tó bá wá ní ọbẹ̀ mi tí ń bá ní mi ò ní gbọ́ ṣèmi lọ́lọ́run ni. Inna Allaha ghafurur rahim. Ọba Ọlọ́run ni. Tá là wá tí ẹ̀dá ẹgbẹ́ ara wa máa ṣe wá tá máa náà ní forgive. Ọlọ́run ọba à ń ṣe, ó ń dárí ẹ̀ṣẹ̀ jì wá, Ghafurur rahim ni. Tó bá jẹ́ pé báyìí náà ló ṣe sọ, nítorí ẹ̀gbọ́n mi ti bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ kó tó débi, mi ti dáríjì ọ́. Mi ò wá mọ̀ bóyá ìyàwó ẹ ṣì nífẹ̀ẹ́ bákan náà.
Mo ṣì nífẹ̀ẹ́ Alhaji.
Alhamdulillah. Súnmọ́
Thank you. Thank you. Thank you, Lord. I am sorry. I am so sorry. Thank you. Alhamdulillah.
Ká má ṣe tàpá sóbì ẹni. Bóyá ohun tó ń ṣe ó dáa tí ó dáa. Ẹ̀yin ọmọ ẹ̀gbọ́n, ká fi ẹ̀sọ̀ bá wọn sọ. Ẹ dákun ká fẹ́ ìkọ́ ọmọ nìyà. Sẹ́mìrà tó. Sẹ́mìrà, Sẹ́mìrà. Ẹ̀yin lọ́jọ́ bàbá ní Sẹ́mìrà. Ẹ̀yin lọ́jọ́ òbí. Ẹ̀yin lójú òbí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ nígbà ò ṣe bẹ́ẹ̀ ń rí. Ṣe bẹ́ẹ̀ ń rí. Ṣe bẹ́ẹ̀ ń bọ̀. Odò ọba kún ìṣọ̀kan ṣe kọ́.